My lord, I am Barrister Sailat Odugbesan.
Báwo ni ó ṣe ṣẹlẹ̀ gangan?
Does she have any evidence?
Well, if you ask me, I think she does.
Tí n bá sòtítọ́, Kóògùn ràn mí lọ́wọ́.
Kóògùn ràn mí lọ́wọ́. Tí n bá parọ́.
Tí n bá parọ́, Kóògùn ṣèdájọ́.
Kóògùn ṣèdájọ́.
Ó máa dùn ẹ́.
Yes.
Débi tó máa fi pa ọkọ náà.
Ẹ̀rí tẹ́ bá délé ẹjọ́, ẹ má sọ gbólóhùn tẹ́ sọ kẹ́yìn.
Ọmọ mélòó ló bí fún wọn?
Mi ò tí bímọ kankan.
Bá pọkọ mi, kí lèrè tí mo fẹ́ jẹ ń bẹ̀? Mi lè jogún ẹ̀ náà torí mi ń bímọ fún un.
Níbo gangan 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 ló tọ́jú ọ̀bẹ yẹn sí?
Objection, my lord.
No, no, say that. No. Òkú tó ti kú ti kú, jẹ́ kó lọ sí láyé olùgbàlà. This is too much.
Coming soon on Yoruba.
Wood.